Máa fẹ́ o lẹ́lẹ́lẹ́lẹ́, kó máa fẹ́ o lẹ́lẹ́. Àsíá Yorùbá Nation kó máa fẹ́ o lẹ́lẹ́. Àsíá Yorùbá Nation kó máa fẹ́ o lẹ́lẹ́. Kó máa fẹ́ o lẹ́lẹ́lẹ́lẹ́, kó máa fẹ́ o lẹ́lẹ́. Àsíá Yorùbá Nation kó máa fẹ́ o lẹ́lẹ́. Àsíá Yorùbá Nation kó máa fẹ́ o lẹ́lẹ́. Mo kà kí wa o pé a kú dédé àsìkò yìí o. Mo kí wa lógúnlógún, mo kí wa lọ́gbọ̀nlọ́gbọ̀n, mo kí gbogbo ọmọ Yorùbá o. Gbogbo ọmọ Yorùbá tó dúró lórí òtítọ́ àti ní òdodo. Gbogbo ọmọ Yorùbá tó nígbàgbọ́ pé orílẹ̀-èdè Yorùbá ti dúró. A ti gba òmìnira láti November 2022. Mo kí wa pé a kú bí ojú ọjọ́ ṣe rí níbikíbi tí gbogbo wa bá wà. A kú dédé ìwòyí, a dẹ̀ kú bó ṣe ń lọ. A kú ìrọ́jú, a kú ìfaradà, a dẹ̀ kú ìrètí ìjọba délé wa tó ń bọ̀. Gbogbo ọmọ Yorùbá, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ṣé bá ṣe máa máa bá lọ náà léléyìí? Ṣé bá ṣe máa máa rọ́jú lọ náà léléyìí? Ṣé bá ṣe ní dìde ká bọ́ sípò àtọ̀ wa náà léléyìí? Ṣé bá ṣe máa máa sọ pé àwọn amúnisìn máa tó fi wá sílẹ̀ náà léléyìí nígbà tí a bá jà fẹ́tọ̀ ara wa fúnra wa? Ọmọ Yorùbá, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ní bí ọjọ́ mélòó sẹ́yìn náà fi iye tí owó òmìnira account ti dé, tó ti ibi tó dé, náà fi hàn wá. Ṣé báwa náà rí pé kò tiẹ̀ tí ì débi tá à ń lọ rárá. Kò tí ì pé, kò tiẹ̀ tí ì dé àbọ̀ débi pé a fẹ́ sọ pé ojú owó ti pé. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ṣé bá ṣe máa máa bá lọ léléyìí? Ṣé bá ṣe máa máa wà nínú ìyà ohun ìpọ́njú iná léléyìí? Gbogbo ẹ̀yin bàbá mi, ìyá mi tí ẹ wà lókè òkun, ṣé bẹ ṣe máa máa wo àwa tá wà nílé náà léléyìí? Tẹ máa kọ̀, tẹ́ ẹ fẹ́ yá wa lówó kówó yìí tètè pé. Àwa tá wà nílé, ṣé báwa náà ṣe máa máa bá lọ léléyìí? Tá à ní dìde kíá, ká tètè túyáyá ká túyàyà síta, ká máa gbáradì láti gbéjọba délé wa wọlé. Ṣé bá ṣe máa máa rẹpẹtẹ náà léléyìí? Tí ìyà yìí dẹ̀ ń pọ̀ sí, tí ìpọ́njú yìí ń pọ̀ sí. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, amúnisìn, afògo ẹni ṣòfò, abayé ẹni jẹ́, afògo ẹni ṣàpínlé, wọn ò mà kí ń fini sílẹ̀. Ẹni tó máa ń fìyà jẹ mà ló máa ní ó tó gẹ́. Ó ti tó gẹ́, alùbàtà kan ì dárin. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ jẹ́ ká rò ó. Ṣó gbọ́dọ̀ ṣe gbọ́ pé ní ilẹ̀ Yorùbá bá ṣe ń sọ̀rọ̀ yìí, kò sì sí iná tí àwọn èèyàn ṣe ń lo iná àtùpà. Iná àtùpà ayé àtijọ́ táwa gan gbé dàgbà délé ayé bá, tèmi pàápàá tí mo délé ayé bá, ṣó yẹ kó sì rí bẹ́ẹ̀ kí iná àtùpà sì máa wà? Ha! Nílẹ̀ tí Ọlọ́run dá fún wa ní orílẹ̀-èdè tó kún fún wàrà àti oyin. Orílẹ̀-èdè tí ó jẹ́ gbogbo àwọn ọmọ tó jáde lórílẹ̀-èdè yìí ló kún fún ògo tó kọjá ọgbọ́n òye ènìyàn. Ṣó yẹ kó máa rí bẹ́ẹ̀? Ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ṣó yẹ kí ilé àlàpà, ilé alámọ̀ sì wà lórílẹ̀-èdè Yorùbá ṣá? Ṣó yẹ kí àwọn ọmọ orílẹ̀-èdè Yorùbá máa jẹ̀yà ṣá? Ṣó yẹ kí àwọn ìyá ní orílẹ̀-èdè Yorùbá, àwọn abiyamọ, ṣó yẹ kó máa jẹ̀yà ṣá? Ẹ jẹ́ ká rò ó wò. Àwọn tó ń nini lára ò ní láwọn ò yé ni wá lára. Àwa la máa jí gìrì. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi. Ha! Lórílẹ̀-èdè Yorùbá ká sì ní àwọn ìlú, àwọn abúlé tó sì rí báyìí. Lórílẹ̀-èdè Yorùbá, ẹ jẹ́ á bira wa wò. Ṣé gbogbo àwọn ìlú tó kù, ṣé kò sí wọn develop ni? Ṣé kò sí àyípadà rere fún wọn ni? Ká sì máa rí ilé tó ń fi páànù ayé àtijọ́ kọ́ ní ilẹ̀ Yorùbá. Ha! Ọmọ Yorùbá, kí ni ìtìní lójú ó bani lọ́kàn jẹ́? Nítorí ọmọ ológo, ọmọ aládé ni wá. Ọmọ eléegun, ọmọ ẹlẹ́ran wa wá ń jẹ egun. Ọmọ aláṣọ wa wá ń wà kísà. Ọmọ onílé, ọmọ aládé, a wá ń sùn ta. Ǹjẹ́ ó yẹ kó jẹ́ àwa bí? Ẹ jẹ́ á bira wa léèrè pẹ̀lú gbogbo nǹkan tí Èdùmàrè fi ṣọlá fún wa, pẹ̀lú gbogbo nǹkan àlùmọ́nì tí Èdùmàrè fi jogún fún àwọn ọmọ Yorùbá. Ṣó yẹ ká yìí máa ṣiṣẹ́ bí erin ṣá, ká máa jẹ̀jẹ̀ ìlérí? Ẹ jẹ́ á bira wa léèrè.
Nítorí tá a bá dìde ní kíákíá, tá a bá dìde ní wàràǹṣeṣà, ká fi owó sómìnira account kó tètè pé, ha! Ìyà yìí ò mà ní dópin. Ìyà yìí máa máa pọ̀ sí màá ní. Ìgbà wo ló wá fẹ́ pọ̀ sí o jàre o ká tó ló tó gẹ́? Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká dìde ní kíákíá. Ẹ jẹ́ ká dìde lógúnlógún. Ẹ jẹ́ ká dìde lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ẹ jẹ́ ká máa kóra wa jọ ní gbogbo ìgbèríko tá a bá wà. Ẹ jẹ́ ká máa kóra wa jọ ní gbogbo ìpínlẹ̀ tá a bá wà. Ẹ jẹ́ ká máa gbáradì fún ìjọba adelé. Ó máa ń bani lọ́kàn jẹ́ tí wọ́n bá rìn káàkiri, pàápàá wa tá a wà nílé, tá a rí àwọn ọmọ ológun, àwọn ọmọ aládé lórílẹ̀-èdè Yorùbá tí wọ́n ń jẹ̀yà. Ah! Ó jẹ́ ìbànújẹ́ ọkàn pàápàá fún èmi. Mi ò mọ̀ bóyá ó rí bẹ́ẹ̀ lára tiyín náà, torí nǹkan tó máa ń gba omi lójú mi ni. Ìgbà míì kan pàápàá, ó máa ń ṣe bí pé kí n tiẹ̀ má bọ́ta rárá. Torí ó ṣe kò sí ọjọ́ tí èèyàn máa bọ́ta tí èèyàn ò ní rí nǹkan tó máa bàyàn nínú jẹ́. Ní àpapọ̀ orílẹ̀-èdè tó ń pè ní Nàìjíríà yìí, ọmọ Yorùbá, ṣé bí Èdùmàrè ṣe fẹ́ kó rí nìyẹn? Ṣé Èdùmàrè fẹ́ ká máa gbé inú ilé, ilé àlàpà, ká ṣe máa lo páànù ayé àtijọ́? Ṣé bí Èdùmàrè ṣe fẹ́ kó rí nìyẹn ṣá? Káwọn abiyamọ kán yìí máa jẹ̀yà kan tó tọ́jú ọmọ wọn dàgbà. Káwọn ọmọ aláṣọ wa máa wà kísà. Ṣé bí Èdùmàrè ṣe fẹ́ kó rí nìyẹn? Ah! Ká máa lo àtùpà ayé àtijọ́, kó jẹ́ èèyàn la fi ń ṣe iná. Ó mà ṣe o. Ọmọ Yorùbá, ẹ jẹ́ á dìde ní kíákíá. Ẹ jẹ́ á dìde ní kọ́mọ́nkóbó. Ẹ jẹ́ á dìde o. Ká bọ́ sípò ẹ̀tọ́ wa. Ká túyáyá, ká túyàyà, ká gbéjọba adelé wọlé. Ǹjẹ́ ẹ̀yin tí ń ṣe polo yín bí? Ǹjẹ́ ẹ̀yin tiẹ̀ ti pa àwọn tán ní kẹ́ ẹ pè kán lè bá yín ṣe? Ǹjẹ́ ẹ̀yin tiẹ̀ ti ń polongo ládùúgbò yín? Ará àdúgbò yín mélòó ló tiẹ̀ mọ̀ pé ọmọ Yorùbá ní tòótọ́ ni yín? Ará àdúgbò yín mélòó ló mọ̀ pé orílẹ̀-èdè Yorùbá ti gba òmìnira láti November 2022? Ẹ má má jẹ́ a dákẹ́. Àwọn baba ńlá mi, àwọn baba ńlá baba wa máa ń ní, ẹni bá dákẹ́ wọ́n ní tara rẹ̀ á máa bá a dákẹ́. Ẹ má jẹ́ a dákẹ́ o. Ẹ jẹ́ kí gbogbo àwọn ará ọ̀rẹ́ ojúlùmọ̀ àti àwọn mọ̀lẹ́bí máa mọ̀ pé òmìnira Yorùbá ti dúró. A ti gba òmìnira láti November 2022. Ìjọba adelé lókun tá à ń retí. Mo bẹ̀ wá, mo rọ̀ wá ni o. Ẹ má jẹ́ ká kó ẹnu níbi tá a dé yìí o. Ẹ jẹ́ ká máa polongo o. Ẹ lọ máa ṣe polo yín o. Ẹ lọ máa ṣe àsíá ilẹ̀ Yorùbá ti yín. Bẹ́ẹ̀ ni, ká máa gbáradì fún ìjọba adelé. Wọ́n á wọlé bá wa láyọ̀ àtàlàáfíà o. Kó máa fẹ́ o lẹ́lẹ́ lẹ́lẹ́. Kó máa fẹ́ o lẹ́lẹ́. Àsíá Yorùbá Nation kó máa fẹ́ o lẹ́lẹ́. Àsíá Yorùbá Nation kó máa fẹ́ o lẹ́lẹ́. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, tẹ́ ẹ jẹ́ ọ̀dọ́, tẹ́yin náà ti ṣe jápa láti bí ọdún mélòó kan sẹ́yìn tẹ́ ẹ ti kúrò ní àpapọ̀ orílẹ̀-èdè tó ń pè ní Nàìjíríà, tẹ́ ti gbàgbé orílẹ̀-èdè yín Yorùbá, tẹ́ ti gbàgbé àwọn ìyá àti bàbá tẹ́ ẹ fi sílé, tẹ́ ti gbàgbé pé nínú gbogbo wàhálà ìdààmú tó wà nílẹ̀ yìí, ó máa ń kàn wọ́n, ara máa ń ni wọ́n, ara máa ń ni wá. Ha! Tẹ́ ti wá pinnu nínú ọkàn yín pé kò sí nǹkan tẹ́ fẹ́ wá ṣe lórílẹ̀-èdè Yorùbá mọ́. Tẹ́ ẹ ní pé ibi tẹ́ wà yẹn ló tẹ́ yín lọ́rùn. Tẹ́ ẹ ní tẹ́ ẹ bá tiẹ̀ wá rárá, ẹ kàn wá fún bíi vacation àbí ẹ wá fún holiday ni. Tẹ́ ẹ ní ẹ rí orílẹ̀-èdè Yorùbá bí orílẹ̀-èdè yín mọ́, tó jẹ́ òkè òkun tí ẹ wà lẹ rí bí orílẹ̀-èdè yín. Ẹ rò ó, àjò ò lè dàbí ilé láéláé. Àwọn bàbá mi dẹ̀ máa ní, wọ́n ní ọmọ tó sọ lé nù, wọ́n mà ló sàpò ìyà kọ́ ni. Ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ jẹ́ ká dáwó sí òmìnira account. Kò sí nǹkan tó lè dàbí ilé láéláé. Ẹ̀yin náà dẹ̀ kúkú mọ̀. Ṣùgbọ́n ìnira tó wà lórílẹ̀-èdè yìí, lórílẹ̀-èdè àpapọ̀ orílẹ̀-èdè tó ń pè ní Nàìjíríà, tẹ́ ẹ̀ ń wò pé tẹ́ ẹ bá wálé, ó ṣe é ṣe káwọn ajínigbé gbé yín. Tí ẹ̀ ń wò pé tẹ́ ẹ bá wálé, ó ṣe é ṣe káwọn ajínipa gbé yín. Tí ẹ̀ ń wò pé tẹ́ ẹ bá wálé, kò sí iná. Tí ẹ̀ ń wò pé tẹ́ ẹ bá wálé, kò kúkú sọ́nà. Ẹ̀ ń wò pé tẹ́ ẹ bá wálé, tẹ́ ẹ bá ṣàìsàn, kò sí ilé ìwòsàn tẹ́ ẹ lè pa gìrì lọ tó máa fún yín ní ìwòsàn ọ̀fẹ́. Tí ẹ̀ ń wò pé tẹ́ ẹ bá wálé, tẹ́ ẹ bá káwọn ọmọ wá, owó iyebíye lẹ máa fi máa san owó ẹ̀kọ́ wọn. Tí ẹ̀ ń wò pé tẹ́ ẹ bá wálé, kò sójú títí ọ̀nà tó dáa. Tí ẹ̀ ń wò pé tẹ́ ẹ bá wálé, kò sí omi tó mọ́ lóló. Torí ẹ̀ la ṣe ń pè yín pé kí gbogbo wa dìde. Àjọṣe níṣẹ́ yìí, ẹnìkan ò lè dá ṣe. Ẹ jẹ́ kí gbogbo wa jọ kó ọwọ́ pọ̀ papọ̀, ká gbé orílẹ̀-èdè wa lárugẹ, kí ògo orílẹ̀-èdè wa kó lè hàn fún ayé rí.
Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Àwa ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Ẹ gbé, kémi náà gbé. Ẹ jẹ́ kí gbogbo wa jọ kúnra wa lọ́wọ́ ká tètè gbéjọba délé wọlé, ká kúrò nínú ìpọ́njú òun ìyà yìí, ká ara bẹ̀rẹ̀ sí ń tù wá. Kò ní sú wa, kò ní rẹ̀ wá o. A ò ní fẹ́ lòmíì ṣèmi àti yín o. Ògo orílẹ̀-èdè wa náà, aṣojú gbogbo wa láṣẹ Èdùmàrè. Ìyá wa ọlọ́lá, ìyá wa èwe, ìyá wa ọ̀dọ́, Chief Mrs. Modúpẹ́ Ọlá Onítìrí Aya Abíọ́lá, màmá ń bọ̀ láti wá kí wa lẹ́yìn. Màmá ń bọ̀ láti wá kún wa lọ́wọ́. Abiyamọ tòótọ́ ní ká máa lọ níwájú wọn láwọn wà lẹ́yìn wa digbidigbi. Ah ah. Nígbà tá a bá ti wá rábíamọ, tá a lè bójú wẹ̀yìn ká rí, kí ló wá ń ṣe wá lójo jàre? Kí ló ń bà wá lẹ́rù? Ẹ jẹ́ a pa ọkàn wa pọ̀. Ẹ jẹ́ a gbéṣẹ́ ilẹ̀ wa lárugẹ. Ẹ jẹ́ a ṣiṣẹ́ orílẹ̀-èdè Yorùbá. Ajú wa ṣe o. Wọn ò ní fẹ́ lòmíì ṣèmi àti yín o. Ìjọba adelé á bá wa láyọ̀ àtàlàáfíà o. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ jẹ́ ká fowó sómìnira account ká tètè débi tá à ń lọ. Kò ní sú wa, kò ní rẹ̀ wá o. Iná ò ní tán wọ́ wa o. Àánú Ọlọ́run ò ní fi wá sílẹ̀ o. Ire o.